Wọ̀nyí ni àwọn nǹkan tí kò ṣeé fi ẹnu sọ tó wáyé nínú ìjọ TB Joshua. Ọ̀pọ̀ ẹ̀rí nípa èébú àti ìfìyàjẹni láti ọwọ́ olùdásílẹ̀ ọ̀kan lára ilé ìjọsìn tó tóbi jùlọ lágbàáyé ní ìwádìí tí BBC ṣe yìí tú àṣírí rẹ̀ síta. Ogunlọ́gọ̀ àwọn ọmọ ilé ìjọsìn Synagogue Church of All Nations tẹ́lẹ̀ rí, ọmọ ilẹ̀ Gẹ̀ẹ́sì márùn-ún, fi àwọn ẹ̀sùn bíi ìfipábánilòpọ̀ àti fífi títipá ṣẹ́ oyún kan olùṣọ́-àgùntàn tó ti di olóògbé báyìí TB Joshua láti orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹ̀sùn èébú àti ìfìyàjẹni yìí ló wáyé ní ọgbà ìkọ̀kọ̀ fún àsìkò tó tó 20 ọdún. Ilé ìjọsìn Synagogue Church of All Nations kọ̀ láti fi èsì sí àwọn ẹ̀sùn yìí, ṣùgbọ́n ṣàlàyé pé àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n yìí kò ní ẹsẹ̀ nílẹ̀. TB Joshua, ẹni tó jáde láyé ní ọdún 2021, jẹ́ akíkanjú tó jẹ́ olùwàásù tó ṣe àṣeyọrí tó sì ní àwọn ọmọ ìjọ káàkiri àgbáyé. Ohun tí ìwádìí BBC tó lé ní ọdún 2 ṣe àfihàn ní ohun tí àwọn oṣojú-mi-kòró tó lùgbàdì èébú yìí lọ́wọ́ Joshua là kọjá, pẹ̀lú ìtàn fífi ìyà jẹ ọmọdé àti dídi àwọn èèyàn mọ́lẹ̀ láti nà wọ́n ní ẹgba. Ọdún Ayọ̀délérè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.